Ti bẹ̀rẹ̀ sí ní drag Emmanuella Adérọ́pò ayaba mi Wàsíù Àyìndé lórí ayélujára báyìí o, látàrí ẹ̀sùn láì tán sì tán fi kàn án o. Èyí lohun tí wọ́n ló ṣe. Àwọn àáfàá kan mọ̀ ti kọjú ìjà síra wọn nítorí ọ̀rọ̀ Wàsíù Àyìndé o. Èyí lohun tó sì ṣẹlẹ̀. Ibi ètò ìsìnkú alẹ́ onígbàgbọ́ fún Bùnmi Akínláàánú tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Omijé Ojú Mi ń dá páropáro ni o. Èyí sì ni ìdí tí àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ rẹ̀ tí wọn ò sì fojú hàn níbẹ̀.
Wàsíù Àyìndé fi orin kí Destiny Boy kó o dìgbò ṣe o, ó kì í gan ni o. Lẹ́yìn ìgbà tí wọ́n bu ọmọkùnrin náà mọ́lẹ̀
Ẹ fi kalẹ̀ sí i ká fún yín ní ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Ètò ìsìnkú Bùnmi Akínlànú tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Omijé Ojú Mi ti di wàhálà tí àwọn olórin ẹlẹgbẹ́ rẹ̀ sì kọ̀yìn sí níbi ìsìn àṣálẹ́ onígbàgbọ́ eléyìí tí wọ́n ṣe fún o.
tí wọ́n
Àwọn mọ̀lẹ́bí rẹ̀ bara jẹ́ gidigidi ni o. Kódà níṣe ni omijé ojú àwọn ọmọ Bùnmi Akínlàánú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́kún o há níbi ìsìn àṣálẹ́ onígbàgbọ́ tí wọ́n ṣe fọ́mọbìnrin yìí o. Àmọ́ o, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kò dùn sí ìhà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ rẹ̀ yìí mọ̀ kọ sí ètò ìsìnkú ọmọbìnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ rẹ̀ kọ̀ tí wọn ò sì wá fi ìjókòó yẹ sí níbi ìsìn àṣálẹ́ onígbàgbọ́ rẹ̀ eléyìí tí ó wáyé ní Ẹgbẹ́dá o. Wọ́n ní níṣe ni wọ́n ń bínú gidigidi sí ìgbésẹ̀ tí àwọn mọ̀lẹ́bí olóògbé náà gbé o, tí wọn kò sì yọjú síbi ìsìn alẹ́ olóògbé náà. Ìdí tí àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ rẹ̀ sì fi ń bínú náà ni wípé àwọn ni wọ́n kọ́kọ́ mú ọjọ́ àti déètì, kódà àsìkò tí wọ́n ò ṣe ìsìn ìdágbére alẹ́ onígbàgbọ́ fún ọmọbìnrin yìí, tí gbogbo wọn sì ti kẹnu kò, tí wọ́n sì ṣe bálà ńlá jáde tí wọ́n gbé jáde. Kàkà kí àwọn mọ̀lẹ́bí àwọn ìdílé olóògbé náà sì tẹ̀lé ni wọ́n bá fagilé déètì àtàsìkò tí wọ́n mú o tọ́. Èyí ló mọ̀ bí àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ Bùnmi Akínláàánú nínú tí wọn ò sì fi yọjú síbi ìsìn àṣálẹ́ onígbàgbọ́ tí wọ́n ṣe fún un. Àwọn mọ̀lẹ́bí tí wá sọ̀rọ̀, wọ́n ní ibi tàwọn náà ló mú káwọn fagilé nígbà téèyàn kú ní ọjọ́ Tuesday tẹ́lẹ̀ fẹ́ ṣèṣìn alẹ́ onígbàgbọ́ fún ní Thursday tó tẹ̀lé. Ó di dandan káwọn mọ̀lẹ́bí kọ́kọ́ jókòó kí wọ́n sì fi ìmọ̀ ṣọ̀kan kó tó di wípé àwọn yóò gbà sí yín lẹ́nu wípé kódà ká síbẹ̀ àti wípé ẹ mọ̀ bí ìmúra sí àwọn ṣe wà sí. Lọ́rọ̀ kan ṣá, àwọn olórin ẹlẹgbẹ́ Bùnmi Akínláàánú, àwọn olórin ẹ̀mí ẹlẹgbẹ́ rẹ̀, wọn ò mọ̀ yọjú síbi ìsìn àṣálẹ́ onígbàgbọ́ eléyìí tí wọ́n ṣe. Kódà bẹ́ẹ̀ bá débi ìsìn àṣálẹ́ ọ̀hún náà, yàtọ̀ sáwọn tó darí ètò àtàwọn báǹdì tí Bùnmi Akínláàánú fi sílẹ̀ lọ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ o, níṣẹ́ níbẹ̀ mọ̀ dá páropáro. Èyí làwọn èèyàn rí lórí ayélujára tó sì fi ń bu ẹnu àtẹ́ lu àwọn olórin ẹlẹgbẹ́ Bùnmi Akínláàánú wípé tọ́ ihun tí wọ́n ṣe yìí ó kù díẹ̀ káàtó. Bí wọ́n bá tiẹ̀ mú déètì lóòótọ́ táwọn fámìlì bá fagilé, ó lè dandan kí wọ́n tẹ̀lé àṣẹ àti ìlànà àwọn mọ̀lẹ́bí rẹ̀. Àwọn online lọ lámọ̀rí tó ń drag Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò ayaba mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí o, látàrí bí kò sí kí Wàsíù Àyìndé kó àsẹ̀yìndé Alimatu Sadiat Anẹ́fowóṣe, ìyẹn ìyá Wàsíù Àyìndé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Wàsíù Àyìndé ṣe àsẹ̀yìndé ìyá rẹ̀ pé ọ̀pọ̀dún kan tí yóò wọ́n jáde láyé láìpẹ́ yìí.
Èyí
lọ́wọ́ mú káwọn ènìyàn bọ́ sórí ìkànnì ọmọbìnrin yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ wọ́ túrútú, tí wọ́n lọ gbé àwọn write-up yìí tí Emmanuella ti kọ nígbà tí ìyá ìfidolóògbé gangan, nígbà tí àárín òun àti Wàsíù Àyìndé sì ń dán mọ́rán jáde o. Gẹ́gẹ́ bí Manuela ti sọ nígbà náà pé ìyá dáadáa ni Sadiat Alimatu Anífowóṣe yìí o, wípé òun nífẹ̀ẹ́ rẹ̀ gan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tí ìyá ìfihàn sí òun. Làwọn èèyàn bá ń wípé kí ló wá dé tí Emmanuela tí yóò fi wá ní kí Wàsíù Àyìndé, kí ló lè dé bàbá ń jà bí ká tó rí mọ̀ dòwe.
Ọlọ́mọdé
Ṣebí báyìí ni Manuela ti kọ́ sórí ìkànnì rẹ̀ nígbà tí ìyá náà kú náà, tó ní tó sì kọ́ báyìí: "Ah, I lost my jewel. Ah, erinwó àjànàkú lọ súnrẹ́ o màámi, gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn rẹ tí mo sì ṣe máa ń pè sì máa ń bá mi sọ lọ́pọ̀lọpọ̀ ń jẹ́ àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n èyí tí mo sì ń rí mú lò.
ọ̀rọ̀ yín
Báyìí ni Emmanuela ṣe kọ sórí ìkànnì rẹ̀ lọ́dún náà nígbà tí ìyá yìí kú. Kí ló wá dé tí ìyá yìí pọ́dún kan tó fi ilé ayé sílẹ̀ tí Wàsíù sì ń ṣàṣẹ̀yìndé ìyá yìí tí Emmanuela kò wá kí? Lóòótọ́ làwọn
alátìlẹ́yìn Emmanuela sì ti jáde, wọ́n wí pé lóòótọ́ dáradára sí Emmanuela kó tó di pọ́ jáde láyé, ṣùgbọ́n nígbà tí Emmanuela ò ti sí lọ́dẹ̀dẹ̀ Wàsíù Àyìndé mọ́, kò nílò kó tó máa kí i.
ìyá yìí ṣe
Bẹ́ẹ̀ làwọn kan wí pé tọ́ ẹja fọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà ó, bàbá ń jàbí ká kókọ́ bí àwọn méjèèjì ò bá tiẹ̀ sí lọ́dọ̀dẹ̀ ara wọn mọ́, kò sí tó burú ńbẹ̀ tí Emmanuela bá kí Wàsíù Àyìndé pé tọ́ ẹ máa kó àsẹ̀yìndé ìyá rẹ̀ Àlímọ́tù Sàdíàt Ànífowóṣe yìí ó tọ́. Èyí láwọn èèyàn mọ̀ sí tó ń gbà bí gba ọtí lórí ayélujára. Kò sẹ́ni tá a fẹ́ dá lẹ́bi, bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni tá a fẹ́ dá láre. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ wípé àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà ni pé kọ́lọ̀ tiẹ̀ máwọn méjèèjì pàdé ara wọn padà, kí wọ́n sì padà sọ́dẹ̀ di ara wọn. But èyí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ lórí ayélujára ni wípé èyí tí Emmanuela ṣe ó kù díẹ̀ káàtó, níṣẹ́ ló yẹ kó kí Wàsíù Àyìndé kú àsẹ̀yìndé ìyá yìí o.
Ibi òde tí Wàsíù Àyìndé lọ lọ́sẹ̀ tá a wà yìí lọ́mọ̀ ti kọrin kí ọmọkùnrin Destiny Boy yìí pé tọ́ ó dìgbò sí odi gbére, ó dojú àlá, ó dárìnà kó. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ lòun náà wípé tọ́ mo ní kí n pay last respect mi fọmọkùnrin olórin Fújì ní ìyẹn Destiny Boy eléyìí tí wọ́n ti lọ bò mọ́lẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ọ̀sẹ̀ tó rí kọjá o. Ó ọ̀rọ̀ ikú ọmọkùnrin yìí ká Wàsíù Àyìndé lára gidigidi ni, débi wípé Wàsíù Àyìndé ní ọmọ kékeré olórin Fújì tó sì fẹ́ràn Fújì dáadáa yìí tó ná ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tí ayé sì ti mọ̀ tó kékeré tí rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní kàn tọ́ oorun wa ò ní wọ̀ kọ̀ọ̀kan lọ́sàn-án gan o láṣẹ Èdùmàrè, tó sì kí àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin náà pé tọ́ wọ́n kó àtẹ̀mọ́ra o.
Àwọn àáfàá kan la mọ̀ rí tí wọ́n kọjú ìjà síra wọn nítorí ọ̀rọ̀ Wàsíù Àyìndé o. Àwọn aláwo ńláńlá kan mọ̀ sí ti pé pírípó tó jọ ni wọ́n sì ń ṣàdúrà ńlá fún Wàsíù Àyìndé wípé tó orí àpèrè bàbá rẹ̀ tó lóun fẹ́ dé gan-an níṣe ni yóò débẹ̀ o. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá kọ̀ ọ́ sílẹ̀ Wàsíù Àyìndé tán lónìí dórí àpèrè, àwọ̀ wúre fún ọ dáadáa tó sì fi dórí àpèrè yìí, tí wọ́n ń lọgun tantan wípé ó rí dandan kí Wàsíù Àyìndé kó dé orí àpèrè àwọn baba ńlá baba rẹ̀ o láṣẹ Èdùmàrè. Bí ẹ bá sì gbàgbé wípé bí oṣù mélòó kan sẹ́yìn tí àwọn àáfàá gbé Wàsíù Àyìndé
Wọ́n ń gbé sí àwọn èpè ńláńlá kan látàrí ganusi ò ganusi eléyìí tó wáyé. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àtìgbà náà ni àwọn aláwọ̀ ìmọ̀ ti tẹ́wọ́ gba Wàsíù Àyìndé pé báwọn kan bá ń gbé ọ ṣépè, àwọ̀ tẹ́wọ́ gbà ọ, kò sì sí tó máa sí ọ tọ́.
Èyí ló mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn àáfàá kan tún kọjú ìjà síra wọn báyìí látàrí wípé wọ́n tún kẹ́fín àwọn àáfàá kan tó lọ sí ilé Wàsíù Àyìndé láti ìyá Wàsíù Àyìndé jáde kúrò láyé o. Làwọn àáfàá kan bá kọjú ìjà síra wọn pé èéṣe tí wọ́n tún lọ mọ́ ṣe bẹ́ẹ̀.
Ètò mú olórí àwọn àáfàá kan dìde wípé èwo làbọ̀rọ̀ mọ́ bára yín jà lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé. Bẹ́ẹ̀ làwọn kan náà yín ń béèrè mọ́sálásí tí Wàsíù Àyìndé ti ń kírun pé ń pera rẹ̀ lálàájì, bẹ́ẹ̀ ni tí ń mu ọtí. Ó wípé ọtí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí gan sì ń mu ó ju ọtí tí Wàsíù Àyìndé tẹ̀ ń lọ́kùn tantan rẹ̀ yìí gan mu. Ẹ yé bára yín jà mọ́ lórí Wàsíù Àyìndé. Ẹ ti rí pé bẹ́ẹ̀ ṣe ń bá Wàsíù Àyìndé jà tẹ́ ẹ sì ń tì dànù gẹ́gẹ́ bí mùsùlùmí, àwọn aláwo ló ti ń fa Wàsíù Àyìndé mọ́ra yìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ tọ́. Báyìí la ṣe rí àwọn àáfàá tí wọ́n sì tún ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé àwọn àáfàá kan lọ sílé Wàsíù Àyìndé láti lọ kí tí ọdún kan ìyá rẹ̀ tó papòdà o. Bẹ́ẹ̀ làwọn kan wípé kò yẹ kọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Látìgbà tí ẹ̀ ti ń bá Wàsíù Àyìndé jà báyìí, ẹ̀ ti rí báwọn aláwo ṣe ń tẹ́wọ́ gbà tọ́. Àwọn aláwo la mọ̀ rí tí wọ́n sì sọ̀gbà ká dáa sọ, tí wọ́n sì ń wúre ńláńlá fún Wàsíù Àyìndé wípé yóò dé orí àpèrè bàbá rẹ̀ o, gẹ́gẹ́ bí ó ṣe ní nípinnu ọkàn pé òun fẹ́ jọba táwùjalẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni yóò sì rí.